Ẹsẹ̀ mi ò wọ bàtà tó jẹ lọ́rùn mi là ń ké. Ẹ gbé kọ́sítọ́mà wá fún mi lẹ́nu. Ire gúúsù àtàríwá kan wá mi rí lẹ́nu o, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Mo ti rí, mo ti rí. Hey! Pó pó.
Ẹ ra màmá, àwọn pàdé mi lọ júwe ibà fún mi, wọ́n ní pé.
Padà! Ó ń bọ̀ wá síbí, ò lo face mask, ó fẹ́ wá fún Ifá ní coronavirus ni. Anyway, mo ní eléyìí tí mo ń tà ń bí 20,000 ni.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ kí fa stop. Mo ní face mask, mo ní face mask. Ẹ ṣáà ti wọ̀ ọ́ kí báyìí. So kọ́ tó ṣẹlẹ̀ ni pé àwọn pàdé mi lọ júwe ibà fún mi, wọ́n ní pé iṣẹ́ yín good gan, pé kí ní pé.
Èmi ni ẹyẹ méjì ò kì í jáde yẹ.
Kọ́tà fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ní Yahoo. So ìgbà tí àwọn ọ̀rẹ́ wa wọ́n wò pé Yahoo yẹn ò really pay, ok, àwa ní ká upgrade lọ sí Yahoo Plus, but Yahoo Plus ọ̀hún gan, àwa la tún jẹ́ client lówó gan sẹ̀. So mo fọwọ́ pé káwọn èèyàn tó já, káwọn pàdé mi tó lọ já, pé kí sáré ṣe Yahoo over 2.5.
Anyway, àwọn tó sọ fún ẹ wọ́n jánà. Ṣé o tẹ̀ ti bá Ifá ní gbólóhùn?
Ah,
Ọ̀yá, bá Ifá ní gbólóhùn.
Ah, àwọn àgbẹ̀ náà yẹ.
Èèwọ̀. Fi sórí ibẹ̀. Anyway, gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, gbogbo kan tó wá wá síbí, gbogbo ẹ̀ ló máa ṣe ń ṣe, bọ́tí kan tó máa wá wà lélẹ̀. Ejò tó ṣẹ̀ bímọ, àkọ́bí kìnìún, aláǹgbá tó ti bàlágà, eyín ẹkùn tí wọ́n yọ lójijì, ejò tó gbé 35 million mi.
Okay, continue.
Excuse me, excuse me, excuse me. Èló ni gbogbo ẹ̀ máa cost mi?
Tá bá rò sí méjì sí mẹ́ta, ó máa ná ẹ ní 3.5 million.
Ọlọ́run ọba gbà.
3.5 million. Ah, ẹ sì máa ẹ wò, ẹ jọ ẹ, let us be calming down, let us be calming down. Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ yọ three ibẹ̀ yẹn kúrò, ẹ jẹ́ fún 500,000.
Oh my God.
Orí kan tí mo kà á lẹ̀ fún ẹ ni.
Ẹ sì máa, ó máa work, ó yẹ kó lè work. Ẹ jẹ́ kí n transfer ẹ tí ò pẹ́ sí sí, ó máa work.
Màá bá ẹ béèrè lọ́wọ́ Ifá bóyá máa tó ná.
Ah, Ifá, Ifá já, Ifá tó já, my guy, ó lo GT Bank, tẹ́mi tẹ̀lé kẹ́ máa lọ lo evil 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 Forest Bank. Ifá já. Ah, ó ti wọlé.
Jẹ́ kí n bá Ifá ní gbólóhùn.
Ẹ sọ fún fa o, mo ti send owó o.
Ifá, owó ti dé o, 500,000 ó ti wà lákàntì wa.
Okay.
Wọ́n fẹ́ ṣe yahoo over 2.5. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ sí Nàìjíríà.
What happened?
A ní iṣẹ́ ti dé, 500,000. Ẹ ìgbà wo lè máa wá dé? Ẹ kò sọ́jọ́. Ah.
No problem. God will see us.
Mo fetí kọ́ ńgbà táwọn ọkùnrin sọ pé àwọn ò sí lé. Ẹ wò báwọn ọkùnrin ṣe máa ń ṣe ni ọ kí ní time.
Ọkọ orí ibú wo ni mò ń bá sọ̀rọ̀? Etí ẹ̀dín ní àbójú ẹ̀fọ́. Ó rí pé Ifá ni mò ń bá sọ̀rọ̀ ni.
Ẹ jọ ẹ̀ ìgbà wo ni ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí tọ̀dọ̀ mi yẹn?
Ifá lòun ò sí Nàìjíríà. Ó dẹ̀ dìgbà tó bá dé.
Are you sure, Emmanuel?
Ẹ sma, ẹ jọ, òun ṣe ifá àtọ̀dọ̀ àwọn ọkọ yín. Ifá tí ń tẹ́ni kí n kọ́kọ́ fún ₦500 kí n fi bá sọ̀rọ̀, kí mo tún san transfer 500,000 sí.
Ifá lòun ò sí Nàìjíríà, òun ti travel.
When Ifá is not mad.
E no fit.
Ẹ jẹ́ ẹ dá èmi ló ń jẹ́ ní kí o tọ́.
Èmi mà ní. Èmi ìyá Ifá jàre.
Excuse me ma, ẹ dàgbẹ́ ẹ̀tẹ̀ tí mo bẹ́ẹ̀ lọ ẹ̀ tí mo ẹ̀ èmi kan máa ń sọ̀rọ̀ di cockroach ṣé kí n ọkọ mú òun lè lọ. Ẹ sọ fún bá bá mi transfer kí ní padà wọ́n bá mi sọ.
Tó bá pẹ́ kó tó dìde bẹ́ẹ̀.
Kí ni?
Tó bá pẹ́ kó tó kò bí
Kí ni? Kí ni? Kí ni? Èmi náà kí ni? Mo padà bọ̀, kí ni? Yóò ṣẹlẹ̀, kò sí ọkọ. Kò sí ọkọ.
Kò ṣe dúró kí sọ ẹ́ di aáyán.